Ṣé ìfarahàn agbára Ọlọ́run ò sí ńbẹ̀ ni? Ó wà ńbẹ̀, ṣùgbọ́n a nílò ìgbàgbọ́ láti lè rí i pé a jàǹfààní rẹ̀. Nítorí náà obìnrin yẹn mọ eléyìí dáadáa, ó sì mọ̀ pé ìgbàgbọ́ òun nílò láti gbé ìgbésẹ̀ láti fi ìgbàgbọ́ hàn. Ló fi sọ pé tí èmi bá fi ọwọ́ kàn án.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ yín tí ẹ fi hàn wá. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe alábàápàdé agbára yín nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yìí wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó yí ayé wa padà. Ẹ jẹ́ kó mú ìyípadà ọ̀tun wá sínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Nínú ẹ̀kọ́ tá à ń ṣe lénìí, a fẹ́ tẹ̀síwájú nínú nǹkan tá à ń sọ lánàá. Ṣe pé lánàá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀. Ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, gẹ́gẹ́ mo sọ fún wa lánàá, ó ń fún wa ní àǹfààní láti mọ̀ àwọn ìgbésẹ̀ téèyàn máa ń gbé téèyàn bá ń gba Ọlọ́run gbọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwòsàn. Torí pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìlera tàbí àìlera ó jẹ́ ọ̀kan nínú ìpèníjà tí ó ga jùlọ tí ènìyàn máa ń kojú. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe ṣètò nígbà míì wà tó jẹ́ pé èèyàn ta pé àti níṣẹ́gun lè ṣòro díẹ̀. A rí àwọn tó jẹ́ pé wọ́n ti wà ní dùbúlẹ̀ àìsàn fún ọjọ́ pípẹ́. A sì rí àwọn tó jẹ́ pé kò pẹ́ náà. A rí àwọn tó jẹ́ pé àìsàn tí ò gbóògùn ni tàbí àìsàn tó jẹ́ pé àwọn dókítà gan ò tiẹ̀ tí ì mójútó ẹ̀. Gbogbo nǹkan tí mo ti sọ yìí tó jẹ́ pé ìṣòro tó ní í ṣe pẹ̀lú àìlera, gbogbo ẹ̀ pátápátá a lè rí nínú ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ yìí. Ó jẹ́ àìsàn tó jẹ́ pé wọn ò rójútùú sí nígbà yẹn, tó jẹ́ pé wọn ò rójútùú sí nígbà yẹn. Ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó fi ní ṣẹ̀sín, ó jẹ́ àìsàn ọlọ́jọ́ pípẹ́, ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó dàbí ìgbà pé kò tiẹ̀ lójútùú rárá. Nítorí náà, tó bá jẹ́ wípé bí tiwa ṣe rí nìyẹn tàbí pé bí tiwa ò tiẹ̀ tó yẹn, obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, ìgbésẹ̀ tó gbé ó fi hàn wá nípa àwọn ìgbésẹ̀ tí a lè gbé. Nítorí náà lónìí, mo tún ẹ jẹ́ kí n ka ìwé Mátíù orí kẹsàn-án, máa ka ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21. Ó ní nítorí ó wí nínú ara rẹ̀ pé bí mo bá sáà lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Ó ní bí mo bá sáà lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Nítorí náà, nǹkan tó sọ yẹn ó fi ìgbàgbọ́ hàn. Nǹkan méjìlá lè rí kọ́ nínú ẹsẹ̀ yẹn. Èkínní ó ní wípé nígbà tó sọ fún ara rẹ̀ pé tóun bá fọwọ́ kan aṣọ Kristi, wípé ara òun yóò dá. Nǹkan kìíní ó ní wípé ó fi hàn wípé ó nígbàgbọ́ lóòótọ́, ṣùgbọ́n ó mọ̀ wípé ìgbàgbọ́ ó gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú agbára Ọlọ́run kí ìwòsàn ó tó dé. Torí tí ò bá mọ̀, síbẹ̀nu kó gbọ́ Ọlọ́run gbọ́ ni kó sì dúró síbikíbi tó bá wà wípé yóò gba ìwòsàn ńbẹ̀. Kò nílò láti lọ sọ́dọ̀ Jésù. Nítorí náà, torí pé ó lọ sọ́dọ̀ Jésù tó sọ pé àgbà tó ń bá dọ̀dọ̀ Jésù, tó ń bá sì fọwọ́ kàn án, ara òun yóò dà. A jẹ́ pé ó mọ̀ wípé lóòótọ́ òun ti gbàgbọ́ nínú òun, ṣùgbọ́n ìgbàgbọ́ òun ó gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú agbára Ọlọ́run. Nítorí náà, eléyìí ló ń fi hàn wá wípé lóòótọ́ ìgbàgbọ́ ṣe pàtàkì, ṣùgbọ́n agbára Ọlọ́run náà ṣe pàtàkì. Torí pé méjèèjì gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. Mi ò wá sọ wípé àyàfi tá a bá dọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni a tó lè gba ìwòsàn. Èèyàn lè gba ìwòsàn níbikíbi tó bá wà tí ò bá tiẹ̀ sí wípé bóyá ìránṣẹ́ Ọlọ́run wà ńbẹ̀. Ṣùgbọ́n irú èyí tí mò ń sọ ní ìsìn, torí pé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi máa ń ṣe ìwòsàn, àwa náà a mọ̀, a sì rí nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi náà. Ṣùgbọ́n irú èyí tí mò ń sọ yìí, irú èyí tó jẹ́ wípé tí àìfarahàn agbára Ọlọ́run bá ń ṣẹlẹ̀ ni, tí ìfarahàn agbára Ọlọ́run bá ń ṣẹlẹ̀, ènìyàn nílò ìgbàgbọ́ láti lè jàǹfààní agbára Ọlọ́run yẹn. Pé sẹ́yìn pé mo sọ fún ẹnu ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn pé agbára Ọlọ́run wà níbì kan kò sọ pé yóò ṣàǹfààní fún gbogbo èèyàn tó bá wà ńbẹ̀. Torí pé nínú ìtàn obìnrin náà kò ń ṣe pé gbogbo èèyàn pátápátá tó wà ní sàkání Jésù ni wọ́n gba ìwòsàn.
Kò sì ń ṣe wípé bóyá òun nìkan gan ló ní àrùn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n lè ní àrùn tàbí kí wọ́n ní nǹkan mìíràn nínú ayé wọn tó jẹ́ pé wọ́n nílò ìfọwọ́tọ́ Kristi, síbẹ̀síbẹ̀ tó jẹ́ pé wọn ò gba ìwòsàn. Nítorí náà ìgbàgbọ́ obìnrin yìí ń ló so pọ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Nítorí náà ẹ̀kọ́ tí ó yẹ ká kọ́ ńbẹ̀, ìgbà míì wà tó jẹ́ pé a lè ṣàlàyé kíní bí ìgbà pé agbára Ọlọ́run ó dàbí iná mọ̀nàmọ́ná, amọ̀nà mọ̀nàmọ́ná, ìyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì electricity, iná mọ̀nàmọ́ná, electricity. Ṣé ẹ mọ̀ wípé electricity, iná mọ̀nàmọ́ná yìí kò lè dédé ṣàǹfààní fún gbogbo èèyàn? Oríṣiríṣi àǹfààní ló lè ṣe o. Kò sí ṣàṣà ní nǹkan tó jẹ́ pé ẹ lè fi iná mọ̀nàmọ́ná ṣe. A lè fi ríran, a lè fi ṣe nǹkan tó jẹ́ pé a fi ríran nínú ilé wa, gbogbo wa la níyẹn ńlé ọ̀pọ̀lọpọ̀ wa. A lè fi ṣe nǹkan tó jẹ́ wípé yóò mọ̀ mú omi tutù nípasẹ̀ fíríjì. A lè fi ṣe nǹkan tó jẹ́ pé a lè fi lọ aṣọ bíi iron. Nítorí náà oríṣi a lè fi cháàjì fóònù wa. Oríṣiríṣi nǹkan la lè lo iná mọ̀nàmọ́ná fún. Ṣùgbọ́n kò wá ṣe pé torí pé èèyàn ní iná mọ̀nàmọ́ná, gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ yẹn ó wà di ṣíṣe. A sì ní àwọn ìgbésẹ̀ tá a nílò láti gbé. Iná mọ̀nàmọ́ná lè wà ní agbègbè tá à ń gbé, ṣùgbọ́n ìyẹn ò sọ pé a níná nínú ilé wa. A nílò láti lo wáyà, kí wọ́n bá wa fi wáyà so iná yẹn, kí wọ́n bá wa fi kí wọ́n wá so mọ́ ilé wa débi wípé a wà níná nínú ilé wa. Nítorí náà iná mọ̀nàmọ́ná yẹn, ẹ fojú wò gẹ́gẹ́ bí agbára Ọlọ́run, kẹ́ ẹ wá wo wáyà yẹn gẹ́gẹ́ bí ìgbàgbọ́. Ìyẹn ni pé nǹkan tí yóò jẹ́ ká jàǹfààní agbára yẹn, ó ní kíni o, ó ní wáyà yẹn la fi ń fa iná wọlé. Nítorí náà ìgbàgbọ́ la fi ń fa ìfarahàn agbára Ọlọ́run wọ inú ayé wa. Torí ẹlòmíín wà tó jẹ́ pé ibi tágbára Ọlọ́run bá wà, ṣùgbọ́n tẹ́niyẹn ò bá nígbàgbọ́, nígbà tó bá yá ẹnìyẹn lè kúrò ńbẹ̀ kó sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn jàre, ẹ wò ó, kò sí nǹkan kan tó ń jẹ́ farahàn agbára Ọlọ́run ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n ṣé ìfarahàn agbára Ọlọ́run ò sí ńbẹ̀ ni? Ó wà ńbẹ̀, ṣùgbọ́n a nílò ìgbàgbọ́ láti lè rí i pé a jàǹfààní rẹ̀. Nítorí náà obìnrin yẹn mọ ilé dáadáa, ó sì mọ̀ pé ìgbàgbọ́ òun nílò láti gbé ìgbésẹ̀ láti fi ìgbàgbọ́ hàn. Ló fi sọ pé tí èmi bá fi ọwọ́ kàn án, kò sọ pé tí n bá kàn ti gbàgbọ́ lọ́kàn mi, ṣé mo ti gbàgbọ́, ẹ jẹ́ kí n dúró kò síbi tí mo wà rà. Ó ní tí n bá fọwọ́ kàn. Nítorí náà ó mọ̀ pé ó yẹ kó ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n kò ń ṣe pé èèyàn kan ló sọ ìgbésẹ̀ yẹn fún un. Òun ni ó mọ̀ nínú ara rẹ̀ wípé nǹkan tó yẹ kí n ṣe lélẹ̀. Nítorí náà téèyàn bá ń gbàgbọ́, ìgbà kan wà tó jẹ́ pé nínú ìrìn àjò ìgbàgbọ́ yẹn, ẹ ó mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé láti lè rí wípé ẹ rí nǹkan tẹ́ ẹ̀ ń gba Ọlọ́run gbọ́ ẹ fún wípé ẹ rí gbà. Nǹkan mìíràn tá a lè kọ́ nínú ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn nìyẹn. Lúùkù náà ó kọ ìtàn yìí sílẹ̀. Ẹ má bínú pé ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ní àná, mo sọ wípé olùkọ́ ìtàn méjì péré ló kọ ìtàn yẹn. Mo ní pé Matthew àti Mark, kò ń ṣe bẹ́ẹ̀. Matthew, Mark àti Lúùkù ni wọ́n kọ ìtàn yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká lọ wo díẹ̀ náà àkọsílẹ̀ Lúùkù nípa ìtàn yìí, torí ẹ̀ kókó kan wà tí mo fẹ́ mú jáde ńbẹ̀. Ẹ jẹ́ lọ wo Lúùkù orí 8, Lúùkù orí 8. Ẹ jẹ́ lọ wo ẹsẹ̀ 46 yẹn ní ẹsẹ̀ 46, ẹsẹ̀ 46. Ó ní Jésù sì wí pé ẹnìkan fi ọwọ́ kàn mí, nítorí èmi mọ̀ pé àṣẹ jáde lára mi. Ó ṣe ní láàánú wípé Bíbélì èdè Yorùbá ó pe ọ̀rọ̀ yẹn ní àṣẹ, kò ń ṣe ọ̀rọ̀ tó tọ́ láti lò fún nǹkan yẹn rárá, nítorí pé ọ̀rọ̀ tí wọ́n lò nínú ojúlówó èdè Gíríìkì tí wọ́n fi kọ Bíbélì Májẹ̀mú Tuntun, ọ̀rọ̀ tí wọ́n lò ó ní dunamis, dynamis. Dynamis ní ọ̀rọ̀ tí wọ́n lò tá a bá ń pè ní dunamis lọ́pọ̀lọpọ̀ gbà. Dynamis ó ní ọ̀rọ̀ tí wọ́n lò. Dynamis yẹn kò ń ṣe àṣẹ, agbára ní dynamis. Àṣẹ, ọ̀rọ̀ tí wọ́n máa ń lò fún àṣẹ ní exousia tí wọ́n máa ń lò fún àṣẹ. Àṣẹ ó dàbí ìgbà pé bẹ́yẹn bá ní ẹ̀tọ́ láti ṣe nǹkan kan, ó ní àṣẹ. Ṣùgbọ́n agbára, dynamis, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń ṣe nǹkan kan pàtó. Agbára, agbára ló jẹ́. Nítorí náà dynamis, agbára ni dynamis. Ọ̀rọ̀ kan náà yìí, torí ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ló jẹ́ kí n máa tẹnu mọ́. Ọ̀rọ̀ kan náà yìí ní Lúùkù lò Nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, tó rọrùn ló kọ̀wé Ìṣe àwọn Àpọ́stélì, orí 1, nígbà tó sọ pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Nítorí náà, fún agbára láti ṣiṣẹ́ ìránṣẹ́, dynamics náà ni agbára. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó fẹ́ gba ìwòsàn, tí a bá rí ẹnikẹ́ni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé agbára Ọlọ́run ń bá ṣiṣẹ́, tó jẹ́ wípé ó ní àmì òróró, bí èèyàn ṣe lè rí ìwòsàn gbà nínú iṣẹ́ ìránṣẹ́ irú ẹni bẹ́ẹ̀, ó ní ọ̀nà tí obìnrin yìí tó fi rí ìwòsàn gbà lọ́dọ̀ ẹni tó ní dynamics, tó ní virtue nínú èdè Gẹ̀ẹ́sì, tó ní agbára. Kí ni nǹkan tó ṣe? Ó gbàgbọ́, ó sì gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Nítorí náà, ẹ má jẹ́ ká máa dúró pé kẹ́nìkan sọ pé ṣe báyìí, ṣe báyìí. Mi ò wá sọ pé ká máa wá àwọn èèyàn káàkiri tí wọ́n sọ pé àwọn ní agbára Ọlọ́run. Rárá, kò ń sí ìyẹn mò ń sọ. Tá a bá tiẹ̀ gbàgbọ́ gan bá ti ń sọ̀rọ̀ ìyá ó gbà wòsàn. Bẹ́ẹ̀ ni, a ó gbà wòsàn. Ẹ jẹ́ n gbàdúrà. Bàbá, mo gbàdúrà ní orúkọ Jésù fún gbogbo ẹnikẹ́ni tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìlera, àìlera kí àìlera tó wù kẹ́ ní, bóyá tọlọ́jọ́ pípẹ́ ni tàbí èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ní, ipòkípò tẹ́ bá tó wù kẹ́ wà, ìpele kí ìpele kí àìsàn yẹn wà, ní orúkọ Jésù, gbogbo àwọn ìrètí tó ti sọnù lórí àìsàn yìí, ní orúkọ Jésù Kristi, mo dá padà ní báyìí ní orúkọ Jésù. Kí agbára Ọlọ́run ó wọnú ayé yín lọ, kó wọnú àgọ́ ara yín lọ, kó fún yín ní ìwòsàn, kó gbé yín dìde, kẹ́ ẹ ní ìlera ní wákàtí ọ̀wọ̀ yìí, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù la gbàdúrà, àmín. Ṣé ẹ rí bá a ṣe gbàdúrà yẹn, agbára Ọlọ́run ti wọnú ayé yín lọ. Bẹ́ẹ̀ ni, kan agbára Ọlọ́run ti wọnú ayé yín lọ. Ẹ jẹ́ n tó sọ̀rọ̀ díẹ̀ sí nípa ká tó parí. Mo fẹ́ tún fẹ́ sọ̀rọ̀ kan nípa ìgbàgbọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, èèyàn tí máa ń gbé ìgbésẹ̀, téèyàn bá kò ń ṣe dandan kéèyàn ní ìṣòro kan tàbí òmíràn kéèyàn tó gbé ìgbésẹ̀ láti rí i pé ìgbàgbọ́ òun lágbára. Kò ń ṣègbà tí èèyàn bá ẹ̀sẹ̀ ní ìṣòro kan nìyẹn ẹ̀sẹ̀ máa sọ wípé, ah, ó yẹ kí n nígbàgbọ́ nípa nǹkan báyìí, tàbí báwo ni ẹ ṣe ń nígbàgbọ́ nípa nǹkan báyìí. Ìgbésí ayé wa lójoojúmọ́ ń ló ń fún wa ní ìgbàgbọ́ yẹn, ni pé ìgbésí ayé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn pé Bíbélì sọ, ó ní ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó sọ nípa ọ̀nà tí ìgbàgbọ́ fi ń wá yẹn, ni pé ọ̀nà tí ìgbàgbọ́ èèyàn téèyàn fi lè ní ìgbàgbọ́ àti ọ̀nà tó yẹ pé ìgbàgbọ́ èèyàn fi lè lágbára sí i, ó ní nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, a nílò láti ní ìṣòro kan tàbí òmíràn ká tó rí i pé ìgbàgbọ́ wa ń dàgbà sí i. Nítorí pé téèyàn bá ti ní ìṣòro ńgbà míì, orí ìṣòro yẹn ni ọkàn èèyàn wà, orí ìṣòro téèyàn fẹ́ wá ojútùú sí lọ́kàn èèyàn wà. Nítorí náà, ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ pé béèyàn ṣe ń farabalẹ̀ láti rí pé ìgbàgbọ́ èèyàn dàgbà sí, kò ń ṣe nǹkan tó yẹ pé a ó ní sùúrù fún, nítorí pé a ṣáà fẹ́ ojútùú sọ̀rọ̀ yẹn ni. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a mọ ọjọ́ tá a nílò láti gba Ọlọ́run gbọ́ fún nǹkan kan pàtó. Ó ṣe pàtàkì ká rí wípé a súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jẹ́ kí ìgbàgbọ́ wa ó rinlẹ̀ dáadáa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.